Ẹ káàbọ̀ padà sórí ètò wa Èjì Òwúrọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ pátápátá, òun náà nìyẹn. Mi ì fẹ́ kẹ́ ẹ gbàgbé àǹfààní kan náà tó tún sodo sí tẹlifíṣọ̀nù Orísun, òun náà ní ti Orísun Estate tá a ti ń pò kèké. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rà nù ilẹ̀ wa kú oríire, ilẹ̀ wa ní Kùjé ní ẹ̀yìn Centenary City l'Àbújá. Mo kí ẹ̀yin tẹ́ ẹ ti rà ní Mòwe, mo kí ẹ̀yin tẹ́ ẹ ti rà ní Fọ̀, mo kí ẹ̀yin tẹ́ ti rà ní Ṣìmáwá, ẹ̀yin tẹ́ ti rà ní Ìbàdàn ní Olúyọ̀lé, mo kí ẹ̀yin náà tẹ́ ti rà ní Àgbọ̀wákùsí Kòròdú, mo kí ẹ̀yin tẹ́ ti rà ní Ìbẹ̀jú Lẹ́kì. Ẹ kú oríire o, ẹ kú oríire o. Ọ̀pọ̀ yìí lè má mọ àǹfààní ìdímọ̀ yín kí n kú oríire, àmọ́ ńgbò bá máa yá, ńgbò bá di December, tẹ́ ẹ bá ń rí táwọn ọ̀rẹ́ yín wá ń bá yín pé láńlọ́ọ̀dù ti fi kúnwó ilé, àbí wọ́n ní kákẹ́rù wá jáde, tẹ́yìn dẹ̀ ti donílẹ̀, tẹ́ ti donílé, ìgbà yẹn náà ni wọ́n wàá mọ ipe a kakínóbì lẹ́dà, ipe tá a dẹ̀ ti ń pòkè tá a ti ń sọ̀rọ̀. Ẹlòmíín fè ní dọ́là ipe màá ṣe nǹkan rẹ̀ ò kì í fẹ́ kọ́ ṣòun o. Òun ni mo ṣe ní kẹ́ ẹ wá rà nínú àwọn ilẹ̀ Orísun Estate. Bí mo ti ń sọ̀rọ̀, ẹ máa rá wọn nọ́mbà tẹ́ ẹ lè pè, àbí kẹ́ ẹ lọ sí King Builder Marketing Management Limited tó wà nọ́mbà 10 Akẹ́rẹ̀mí Street, off Anífowóṣe ní Ìkẹjà, kẹ́ ẹ lọ béèrè fún ntẹ́ bá fẹ́ béèrè tí ò bá yé yín dáadáa lórí ọ̀rọ̀ àwọn ilẹ̀ wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yìí, mo fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yìí. Ṣé ẹ ní bírò àti pépà ń bẹ̀? Ẹ sáré kọ nọ́mbà yìí sílẹ̀: 08150805153. Lẹ́ẹ̀kan sí, 08150805153. Ìdí mo ní kẹ́ ẹ kọ nọ́mbà yìí ni wípé àwọn ọmọ ti gbọ́lidé báyìí ní ìsìn, ìtọ́mọ mi àmà fi ṣeré káàkiri ṣe gbogbo ẹ̀, àbí bóyá ẹ̀yin náà ẹ ti rò pé iṣẹ́ tẹ̀ ń ṣe kò tẹ́ yín lọ́rùn dáadáa, ẹ fẹ́ wá iṣẹ́ kan kún iṣẹ́, ẹ fẹ́ kọ́ iṣẹ́ ọwọ́ kan àbí míì. Àwọn àǹfààní ti wà o láti kọ́ balloon decoration, interior and exterior decoration, event management, pastries, makeup, hair tie, bọ́tí de gèlè, catering, continental cuisine, bead making, beauty therapy àti lóṣìṣìṣì bẹ́ẹ̀. Àǹfààní ti wà o. Àmọ́ tẹ́ ẹ bá ti pe nọ́mbà yìí, 08150805153, wọ́n máa ṣàlàyé dáadáa fún yín ọ̀nà tí ẹ gbé gbà tó jẹ́ pé ẹ fi kọ́ iṣẹ́ yìí. Tó bá di 15th of August náà ni wọ́n máa bẹ̀rẹ̀. 15th of August náà ni àǹfààní yìí ó máa bẹ̀rẹ̀. Owó péréte náà lẹ́ máa san láti fi kọ́ṣẹ́ yìí o. Àmọ́ ẹ kọ nọ́mbà yẹn lẹ̀ ká tó tún dágbére lórí ètò lẹ́nìí, wọ́n tún sọ nọ́mbà yẹn fún yín. Àǹfààní ńlá ni. Àlejò mi ti wà ń kalẹ̀ lónìí. Àlejò mi àkọ́kọ́, àwọn náà ni Ọ̀gbẹ́ni Àlàbí Olúṣọlá Ayọ̀bámi. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàbọ̀.
Ayọ̀ ni o.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn o.
Yes, sir.
Ẹ̀dẹ̀kú ọjọ́ mẹ́ta o.
Àwa nìyẹn o.
Ẹ̀yin ṣe é rí àlejò mi, Ọ̀gbẹ́ni Olúṣọlá Ayọ̀bámi Àlàbí, ìwé tá a ti kọ́kọ́ mọ́ra òun náà ní lórí íńtánẹ́ẹ̀tì náà ni a ti gbé mọ́ra mọ́tẹ́lẹ́. Ọkùnrin tó dẹ̀ ń ṣe nǹkan báyìí ṣá bákan bákan ló di pé a bẹ̀rẹ̀ sí tahùn síra wa, à ń fi àtẹ̀jíṣẹ́ ló fi di pé wọ́n wá sórí ètò Èjì Òwúrọ̀ lónìí. Bẹ́ẹ̀ tí rí wọn, star ni wọ́n o. Ẹ̀yìn gbogbo àwọn tẹlifíṣàn àgbáyé, gbogbo wọn náà ti gbé wọn lọ́sọ pé ní tiwa, ní tó tiwa ní tiwa Orísun yìí, àánú gbọkùnrin wá sórí ètò wa. Ìkíni ìdí tá a sì gbọ́n wá sórí ètò lónìí, ẹnu oníkàn náà láti gbọ́ pọ̀ ń ẹ̀ ń sọ fún yín.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá. Lágbára Ọlọ́run, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Inú mi náà dẹ̀ dùn láti wá sí Orísun níbí báyìí nítorí pé tiwa náà ni.
Òun náà ni.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀ẹ́n tó dẹ̀ gbé mi wá bí báyìí náà ni látàrí mi ò mọ̀ bí mo fẹ́ sọ ní Yorùbá.
Wípé ìmọ̀ sáyẹ́ǹsì.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ sáyẹ́ǹsì tí Ọlọ́run ọba tó fi jíǹkì yín.
Bẹ́ẹ̀ ni.
Òun Ọlọ́run ṣe òun lẹ ṣe ráyè wá sórí ètò lónìí.
Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ náà ni mo ṣe wá sí orí ètò ní òní. So nígbà tó dẹ̀ jẹ́ wípé àwọn iléeṣẹ́ tó ń gbóhùnsáfẹ́fẹ́ ní bí orílẹ̀-èdè Amẹ́ríkà, ní Europe, tó jẹ́ pé nǹkan táwọn náà wò pé ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni irú nǹkan báyìí ti ṣẹlẹ̀, táwọn náà dẹ̀ tí wọ́n ti gbé e lórí afẹ́fẹ́ lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. So ìyẹn náà ni nǹkan tí àní ó yẹ kí àwọn ọmọ Nàìjíríà náà mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀ nílùú wa o, pé oríire gbogbo wa náà dẹ̀ ni.
ó ń
So.
So ìyẹn náà ni mo ṣe wà lórí ètò
Ètò lónìí. Ẹ ṣe ìyá apá kìíní apá ṣẹ́rí. Mi ò ní kọ́kọ́ máa béèrè àwọn ọ̀rọ̀ nítorí kẹ́ ẹ máa wò pé ó lè má yé yín dáadáa. Ohun tí màá kọ́kọ́ fẹ́ ká ṣe ní sáà tá a wà yìí, òun náà ni pé ohun tí wọ́n kó wá yìí tó wà nù ike yìí, ike funfun yìí, òun náà ni màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Tíṣẹ́ bá yá, iṣẹ́ ti yá náà nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, nígbà bá parí iṣẹ́ yìí láà máa fọ̀rọ̀ wérọ̀. Ó yá, ẹ bẹ̀rẹ̀.
Ok. Àkọ́kọ́ ná, mo eléyìí tó wà níwájú mi bí báyìí.
Mo fẹ́ kẹ́ ẹ máa nà sókè káwọn èèyàn lè rí
Eléyìí tó wà níbí báyìí, ó ní ànàmọ́.
Ànàmọ́.
Àwọn míì dẹ̀ tún máa ń pè ní ọ̀dùnkún.
Ọ̀dùnkún.
Bẹ́ẹ̀ ni. But potato ni ní èdè olóyìnbó.
Olóyìnbó.
Bẹ́ẹ̀ ni. So òun ló wà níbí báyìí.
Ànàmọ́ tá à ń jẹ ní o.
Ànàmọ́ tá à ń jẹ tí gbogbo wa ń jẹ.
Àwọn Kwara máa láìkì ànàmọ́ o, yé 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 yé.
Òun ló wà níbí báyìí. Inú ike tó dẹ̀ wà níbí báyìí náà, òun náà ló wà níbẹ̀. Òun náà ló wà nínú ike níbí báyìí tá a ti ṣe ní àwọn ètò.
Ẹ ṣí kẹ̀kẹ́ nítorí ẹ ti yí àwọn nǹkan mọ́.
So, eléyìí tó wà níbí báyìí, òun náà ni màá fi ṣe àpẹẹrẹ àwọn eléyìí tó jẹ́ pé tó wà nínú ike níbí báyìí.
tó wà nínú
Àkọ́kọ́ náà, ní nǹkan bíi ọdún bíi 6 sẹ́yìn.
Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa o.
Mo ní nǹkan bíi ọdún bíi 6 sẹ́yìn, òun ni mo ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí nípa n tó dẹ̀ fàwádìí mi náà ni pé bí kò ṣe síná lórílẹ̀‐èdè Nàìjíríà, bí iná ṣe ń dákú tó ń dájí lọ́pọ̀lọpọ̀ gbà. So ìyẹn náà ló jẹ́ kí n bẹ̀rẹ̀ àwọn ìwádìí yẹn lóríṣiríṣi. So lára àwọn ìwádìí tí mo ṣe náà ni mo ti wá rí wípé ànàmọ́, pé èèyàn lè generate iná látara rẹ̀, ìyẹn iná tá a lè máa lò nínú ilé.
Wípé èèyàn lè fa iná.
Pé èèyàn lè faná jáde Látara ànàmọ́.
látara ànàmọ́.
So Bẹ́ẹ̀ ni.
Potato. Ọ̀dùnkún.
Potato, ọ̀dùnkún. So ara àwọn ìwádìí tí mo ṣe nìyẹn láàárín.